Ẹ kú dédé wòye gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú bójú ọjọ́ ṣíríṣi dáadáa ni mo dá bá yín. Àní mo sọ fún yín pé bọ́lọ̀ ń ṣe design ayé yìí, bọ́lọ̀ ń ṣe design ayé yìí, tí ò bá sí obìnrin, tí ò sóbò, tí ò sóko, kò sáyé. Ẹ worú àlájà yìí, ẹ ṣáà rí bọ́n ṣe múra. Tẹ bá dẹ̀ wórí wọn, ẹ rí pé wọ́n ń kírun. Ẹ wo nǹkan tí lady yìí fi ṣe fùrọ̀. Fùrọ̀ organic leléyìí o. Eléyìí o kì í ṣe fùrọ̀ àtọwọ́dá o, kì í ṣe fùrọ̀ òyìnbó o, fùrọ̀ àmútọ̀run wá leléyìí. Tẹ bá ń gbọ́ fùrọ̀ àmútọ̀run wá, òun lélẹ̀. Kò ń ṣe fùrọ̀ organic, kò ń ṣe fùrọ̀ òyìnbó. Ṣé tí wọ́n bá fẹ́ pe sáàfù, ah, mo sọ fún yín pé ó máa láyìn pé bí a ti bá ń sọ̀rọ̀, ó máa láyìn pé tí bá ń sọ̀rọ̀, máa ní mò ń support Islam, torí pé wọn kì í tanra wọn ni. Ẹ rí i pé mo sọ fún yín pé gbogbo ètò ayé ló ti wà nínú Islam. Ẹ wo orú obìnrin yìí, kí wọ́n máa pe sáfùlì láì sáfùlì láì, kí ìmáàmù tó fẹ́ kírun kó má jẹ́ pé bí Ọlọ́run ti ṣe ṣe ètò Islam wípé kí obìnrin kírun lọ́tọ̀, kí ọkùnrin kírun lọ́tọ̀, kí obìnrin wá máa kírun pẹ̀lú ọkùnrin, kí irú obìnrin yìí kó lọ rùkú síwájú ìmáàmù tó fẹ́ pèrun, ṣé o kó ìmáàmù ò ní lè? Ṣé wọ́n lè gbérun yẹn jalẹ̀? Kó pe alákù àkùbárú kọ́ wá rùkú, kírú eléyìí fi fùrọ̀ yìí kó fi rùkú sí iwájú ìmáàmù, ṣé ìrun ò ní já? Àbí kó fi rùkú síwájú ọkùnrin kankan, ṣé wọn ò ní járun? Ṣókó wọn ò ní le? Fùrọ̀ àtọwọ́dá ni. Èmi ò rí nǹkan tó bàjẹ́ nínú ijó tó ń jó àbí nínú bó ṣe ń ṣe o, because mo ti ríbi táwọn èèyàn ti comment, kò sí nǹkan tó bàjẹ́ nínú nǹkan tó ń ṣe. Iṣẹ́ Ọlọ́run ló ń gbé yọ. Ẹ dẹ̀ rí pé àwọn fùrọ̀ ẹ̀yẹn tún gbé apó dání. Àwọn apó yẹn kì í sí nínú apó artificial fùrọ̀. Artificial fùrọ̀, ẹ máa ti mọ̀ pé artificial ni bọ́. Eléyìí, ẹ rí i pé àwọn apó ìbejì tó ní fùrọ̀ yẹn dá dúró sókè. Apó ìbejì tó níyẹn, àwọn apó tí wọ́n máa fi ń dó obìnrin látẹ̀yìn ni. Nígbà tí àárín fùrọ̀ ẹ̀yẹn bá so okó mú, apó méjèèjì yẹn, ọkùnrin á mú dání, á fi balance, pàápàá àwọn ọkùnrin tí wọn ò lẹ́sẹ̀ ńlẹ̀, tí wọn ò tóbi dáadáa. Irú àwọn apó ṣérú fùrọ̀ yìí lọkùnrin kan tó ti níyàwó lé, bó dẹ̀ ṣe wà yìí, ìyá okó lè máa jẹ́, ọkọ ẹ̀ lè má dò dáadáa. Tí irú ọkùnrin kan ti níyàwó lé, á wá ríru fùrọ̀ yìí, á mójú kúrò. Irú àáfàá kan á ríru fùrọ̀ yìí níbi tó ti ń rùkú ní mọ́ṣáláṣí, okó ẹ̀ ò ní le. Àbí irú wòlíì kan àbí pásítọ̀ kan ló máa ríru fùrọ̀. Ẹ worú aṣọ tó wọ̀, ẹ rí i pé Ọlọ́run really bless ẹ pẹ̀lú fùrọ̀. Tí mo máa ń sọ fún yín pé ètò tó wà nínú àwọn Islam, irú eléyìí sì tí ò bá ń ṣe mùsùlùmí, bó ṣe wà yìí sì bá lọ sí mọ́ṣáláṣí, kò lè ṣe báyìí lọ, ó máa bo gbogbo ara ẹ̀ ni. Kò dẹ̀ ní bá ọkùnrin, kò ní bá ọkùnrin, kò ní bá wọn wà níbì kan náà tó ti máa kírun. Tó bá dẹ̀ máa kírun, máa kírun lẹ́yìn ọkùnrin ni. Ètò yẹn wà torí wípé tí ọkùnrin bá ń kírun ní ẹ̀yìn obìnrin, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ẹ̀ kọ̀ rí pé oko wọn ta dandan níbi tó ti ń kírun, torí oríṣiríṣi fùrọ̀ náà máa rí ìjì irú fùrọ̀ báyìí. Ẹ rí pé àwọn ọkùnrin ló máa ń wà wájú, àwọn obìnrin máa ń wà lẹ́yìn. Àwọn ètò yẹn tí ò sí nínú ibì kejì nìyẹn, tó fi jẹ́ wípé eléyìí sì, tó bá jẹ́ pé church ni, iwájú pásítọ̀ á dẹ̀ lè irú aṣọ yóò lè wọ̀ lọ, á ṣèdí sẹ́yìn. Ẹ wá ní kókó pásítọ̀ má lè, ẹ ní kókó pásítọ̀ má lè. Ẹ wá nítorí pé pásítọ̀ níyàwó, okó ẹ le, nítorí pé ó níyàwó tó rí àwọn fùrọ̀ tó gbé ìbejì dání, àwọn fùrọ̀ àmútọ̀run wá, àwọn fùrọ̀ tí kì í ṣe àtọwọ́dá, àwọn fùrọ̀ tí ò ṣe àtọwọ́ òyìnbó dá, tí kì í ṣe àfi àwọn fùrọ̀ tí kì í ṣe fùrọ̀ àfi ọ̀bẹ dá, àwọn fùrọ̀ tó jẹ́ pé Ọlọ́run ló create ẹ̀ síbẹ̀. Ó dẹ̀ tún wá fi, ó tún fi àwọn ìbejì méjì gbá lẹ́gbẹ̀ẹ́ tó ń ṣe apó méjì. Ẹ wá ní kókó ipe torí pé ó ti níyàwó ńlé, kókó ẹ̀ má lè. Á do tán, ẹ̀yìn òkú là ń jàkàrà. Tó bá tó tán ló ṣẹ̀ máa lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Tí pásítọ̀ bá do tán ló ṣẹ̀ máa lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀. Reality tí mò ń sọ nìyẹn. Àwọn ẹ̀sìn mùsùlùmí, wọ́n máa mí sọ pé wọ́n ń ṣàgbèrè bọ́, wọ́n máa ń try as much as possible láti minimize temptation. Lọ́ fi máa ń create aṣọ, create bó ṣe máa kírun tí wọ́n ò ní gbọ́, tí wọ́n ò ní ṣe papọ̀. Àwọn the other, àwọn tí àwọn ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì, àwọn eléyìí wọ́n lè wọrú eléyìí lọ sí church, wọ́n lè ṣe oríṣiríṣi, kò sí nǹkan tí wọ́n ò lè fi ṣe. So òun ló fi máa ń fà á tẹ fi nígbà tó bá wọrú eléyìí lọ, tí ó bá wọrú eléyìí lọ sínú church, tó ló lè wọ̀.
Tó dẹ̀ rí fùrọ̀ báyìí tí pásítọ̀ wá commit, ẹ wá máa ní pásítọ̀ alágbèrè. Ṣókó kọ́ ló wà lábẹ́ pásítọ̀? Mo ní tó bá pe sáfùlì láì sáfùlì láì, tí irú fùrọ̀ yìí bá kọjá níwájú ẹni tó fẹ́ gbèrún sáfù, okó ẹ̀ lè le, ó lè ní pre-com. Tí irú fùrọ̀ yìí bá ti kọjá níwájú ẹni tó fẹ́ pe sáfù, ẹni kó lọ tú àlùwàlá ṣe. Irú fùrọ̀ yìí ò gbúdọ̀ máa rùkù níwájú obìnrin, níwájú ọkùnrin kó rùkù báyìí. Wàláì, onítọ̀hún ò ní nírun. Irú àwọn fùrọ̀ báyìí, àwọn fùrọ̀ tẹ́ pé téèyàn bá rí, á wò pé bóun ò bá tiẹ̀, bó ìrun òun ò bá pé gan, bóun ò bá mẹ́ẹ̀kì àlùjọ náà, kó o ṣáà ti gbọ́ṣẹ́ tó wà lábẹ́ fùrọ̀ yìí wò. Èmi ò rí nǹkan tó bàjẹ́ nínú nǹkan tóbìnrin yìí ń ṣe o. Ó enjoy ara ẹ̀ ni. Ìyẹn ò dẹ̀ ní pé kó má, ìyẹn ò ní kò mọ Ọlọ́run, ìyẹn ò ní kò súnmọ́ Ọlọ́run, ìyẹn ò ní pé ẹni torí pé ó ti, because àwọn kan máa ní ẹ ó borí bí alájà, ó wá ń ṣe gbá, wá ń ṣàwo. Alájà ò kì í ṣọ̀ràn. Ọlọ́run tó ti dá fùrọ̀ mọ́ alájà, tó dá fùrọ̀ àmútọ̀run wá mọ́ alájà yìí, tó dẹ̀ dá apó méjì yìí mọ́, Ọlọ́run náà mọ̀ wípé fùrọ̀ yìí o kì í ṣe okó kékeré ló yẹ kó do. Fùrọ̀ yìí ò kì í ṣe fún decoration. Fùrọ̀ yìí wà fún wípé kó rí okó dáadáa tó máa ṣáàyàn ẹ̀. Torí irú àwọn fùrọ̀ yìí, àwọn fùrọ̀ tí wọ́n máa ń set okó sí láàárín, tí wọ́n máa wá fi apó méjèèjì yẹn, wọ́n wá fi kí okó yẹn sáàrin ẹ̀ báyìí. Apó yẹn, apó ibi tó ṣàn lẹ̀ yẹn, wàá kọ́ ra fi kí okó yẹn sáàrin ẹ̀. Tó bá fi irú àwọn fùrọ̀ yìí ṣe doggy, á máa dàbí ni pé o wà ní yàrá òkè ni. Á máa dàbí ni pé o wà ní yàrá òkè. Ẹ mọ ibi tó ń pè ní yàrá òkè, yàrá tí a ti kíkí níbi tí a kì yóò lẹ́kún mọ́ títí ayé. Bẹ́ẹ̀ ló ṣe máa rí tó bá set okó sáàrin fùrọ̀ yìí tó gbé ẹ. Ìyẹn á ríru fùrọ̀ yìí níwájú sáfù láì, á ríru fùrọ̀ yìí níbi tó ti ń rùkú. Ọlọ́run ò ní jẹ́ ká rí. Oní mo ṣe sọ pé gbogbo ways of life ló wà nínú ẹ̀sìn yẹn, honestly. But pẹ̀lú ẹ̀ náà, tí àáfàá bá kọjá lẹ́gbẹ̀ẹ́ fùrọ̀ yìí fẹ́ lọ gbé sáfù, ó lè má nírun, á kọ̀ lọ kírun ni. Bí pásítọ̀ bá kọjá lẹ́gbẹ̀ẹ́ fùrọ̀ yìí tó fẹ́ lọ preach, ara ló máa fi ṣe wàásù. Irú àwọn fùrọ̀ tí ò gbúdọ̀ máa kọjá níbi táwọn èèyàn bá ti fẹ́ ṣe prayer lélẹ̀, irú àwọn fùrọ̀ tí ẹ pé kò gbúdọ̀ máa kọjá níwájú ọkọ ilé lélẹ̀, irú àwọn fùrọ̀ yìí ló lè ba ìgbéyàwó tuntun jẹ́. Torí tí fùrọ̀ yìí bá lọ kọjá níjọ́ ìgbéyàwó, ọkọ gan lè má rí ìyàwó ẹ̀ dó dáadáa, á kàn máa ṣe wọ́nranwọ̀nran bí oní bipolar ní ọ̀ǹtì tó bá rírú fùrọ̀ yìí dó. Ṣérú fùrọ̀ báyìí lobìnrin máa gbé dání? Lọkàn wá sọ pé òun ti gba marriage certificate, kò ní í do tó bá kọjá lẹ́gbẹ̀ẹ́. Ẹ yé máa tanra yín. Ẹ má máa ta sí mi pé ó ń balẹ̀ jẹ́, kò balẹ̀ jẹ́. Àwọn irú àwọn fùrọ̀ tọ́lọ̀ ń dà sáyé yìí, àwọn eléyìí ni ò ní jẹ́ káwọn ọkọ dúró sínú ilé. Àwọn irú àwọn fùrọ̀ tọ́lọ̀ ń dà sáyé yìí, àwọn eléyìí ni ò ní jẹ́ kí okó ọkùnrin kó sinmi. Àwọn fùrà tí wọn ò gbúdọ̀ gbé sáfù nílà ẹlẹ́gbẹ̀ẹ́, àwọn fùrọ̀ tí ò gbúdọ̀ rùkú níwájú owó àfà, tí ò gbúdọ̀ rùkú níwájú imam, àwọn fùrọ̀ tí ò gbúdọ̀ kọjá níbi tí pásítọ̀ ti fẹ́ preach, àwọn fùrọ̀ tí ò gbúdọ̀ kọjá níbi tí wọ́n ti fẹ́ yalé sí mímọ́, àwọn fùrọ̀ tí Angel Michael gan máa rí tó máa. Ẹ jọ, nítorí Ọlọ́run, ẹ má máa ta sí mi. Èmi kọ́, ẹ kọ́ lọ bá Ọlọ́run wípé ó dáwọ́ irú àwọn fùrọ̀ yìí dúró. Eléyìí ò ń fùrọ̀ àmútọ̀run wá ni, fùrọ̀ àbáláyé, fùrọ̀ tó mú wá ni, kì í ṣe àtọwọ́dá, kì í ṣe fùrọ̀ òyìnbó. Àwọn fùrọ̀ tí wọ́n máa tó tún, àwọn fùrọ̀ tó gbé apó, tó gbé ìbejì méjì dání, tí ń mú okó dúró sínú inú àárín fùrọ̀ ń làwọn fùrọ̀ yìí. Eléyìí ò ń ṣe nǹkan tọkùnrin máa rí tó máa mójú kúrò. Ẹ̀yin tẹ́ ti marry, tẹ́ wà nílé ọkọ, no this and no peace. Ibi tí fùrọ̀ tiẹ̀ dé, ibi ẹni tẹnìkan ti bẹ̀rẹ̀. Fùrọ̀ ju fùrọ̀ lọ. Tó bá ń gbọ́ fùrọ̀ ju fùrọ̀ lọ, irú àwọn fùrọ̀ yẹn lélẹ́yìí. Àwọn fùrọ̀ tí kì í ṣe fùrọ̀ alábẹ, àwọn fùrọ̀ tí kì í ṣe fùrọ̀ àfọwọ́dá, àwọn fùrọ̀ tí kì í ṣe pé wọ́n máa ṣe operation fún wa ní kó lọ máa kọ́ bọ́ ṣe ń jókòó kó má bàa wọ́. Àwọn fùrọ̀ tẹ́ pé irú só tó bá jáde ní irú fùrọ̀ yìí gan, kó máa fi jẹ búrẹ́dì ni.
Àwọn fùrọ̀ tí ò kọ́ mọ̀ pẹ̀lú alájà. Ọlọ́run á bá mi kẹ́ ẹ o, ìdí ẹ̀ ò ní bàjẹ́ o, ò ní rídìí bàjẹ́ o lágbára Ọlọ́run. Shabarikolo.com. Ẹ káàárọ̀, ẹ lọ register bẹ́ẹ̀.